Everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video.
Túndé ló ń sọ̀rọ̀, àǹtí Yínká.
Kí lẹ fẹ́?
Ẹ ṣe mà. Ẹ jọ, àwa sì ń gbádùn yín o. Ilé olórogún ọgbà wèrè ní àní ẹ má fẹ́ tí ẹ má ti lọ bẹ̀ báyìí máa o.
Irọ́ o, mò ń lọ, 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 mo mi lọ o, sì mí lọ. Irọ́ ni, ta ló fẹ́ dá sídìí sí mi lọ? Àwọn ìyáálé mi máa gbà mí.
Àwọn àfaramọ́.
Irọ́, àwọn ìyáálé mi máa gbè mí, wọ́n máa bomi sí mi lẹ́sẹ̀. Mo mi lọ.
Àgbà tí ká mi ò gbà.
Irọ́, irọ́ ni, kí ló dé, wo ni tiyín? Wọ́n máa bomi sí mi lẹ́sẹ̀. Eh? I am going to my new home. Pẹ́ńpẹ́ńpẹ́ń. MC, mò ń bọ̀ wá báyìí. Mò ń bọ̀. Jẹ́ tiẹ̀ pé wọ́n bóyá ti jí. Jẹ́ pé wọ́n bóyá ti jí. My sweetie pie. Jẹ́ pé wọ́n bóyá ti jí. Ń bọ̀. Níbo mo ju kí yìí sí? Màá wá wá létà. Ẹ̀yin dáa. Mo ní aṣọ tẹ́ bá rí lára eégún mi, tẹ́gùn mi ni mi ń yá nǹkan. Kò sí bí gold ṣe lè tóbi tó, ẹ bá rí lọ́rùn mi, èmi mo ní. Mo ní dọ́là ní dọ́là. Bọ́ọ̀sì kékeré báyìí mo gbé lọ sí Spain. Ẹ bèrè láwọn tajọ lọ, mi ìwọ tán gan. Èmi mo máa ń fi ṣeré ni, mo ń fi gold ṣeré. Mo ń bá mi ẹ rí àwọn píṣọ̀ kékèké, àwọn píṣọ̀ ìgbà kékèké mi ni mo bá lọ́wọ́ ìyá mi ni. Wọ́n bí mi sínú gold ni mo bá lọ́wọ́ ìyá mi. Àìmọye tí mo jogún, mo ti tàánú ẹ̀ nínú àwọn èyí tí mo jogún, mo tún fi ṣe tìgbàlódé. Mo ní. Mo dẹ̀ ń pọ̀ ọmọ yìí. Lórí kọ́kọ́rọ́ mi wà. Hello.
Mama.
Jẹ́wà, ẹ tún gbọ́ bó ṣe, ẹ tún gbọ́ bá àwọn àbúrò ọkọ mi ṣe pè mí, àwọn ẹ̀gbọ́n ọkọ mi àti ní mama. Bàbá dà, bàbá dà, ẹ bá ń gbé fòfún wọn. Ẹ gbọ́, wọ́n tún ṣe ń pa àwọn àlè mi, odidi ìyàwó olóòlù. Ẹ ṣé jàre. Èmi odidi ìyàwó olóòlù, odidi ọba. Ah, èmi odidi MC, èmi ìyàwó MC. Mo fẹ́ bẹ́ẹ̀.
Mo fẹ́ bẹ́ẹ̀, gbogbo fẹ́ tòun àtàlébù ara ẹ̀, mo fẹ́ bẹ́ẹ̀. Èmi ṣáà mo ní nǹkan mi. Ṣé wọ́n máa ń sunkún, máa ń lo headache lórí nǹkan àlébù ara ẹ̀ with all his idiosyncrasies? Mo fẹ́ bẹ́ẹ̀. You get it? Ẹ jọ̀ọ́. Wọn ò ní rí call tàwa kọ́ máa gbé. Ẹ rí pé wọ́n lọ jí, wọ́n jí nínú yàrá kan fẹ́ lọ gbé fún ẹni.
Màmá, Ọlọ́run máa pè yín sí wà lórí kọ́ pẹ̀lú yẹn.
Ẹ mo ti rí pé kọ́ wọn ò lọ, ẹni mo wà ní live pé kọ́kọ́ sọ hello kíkọ̀ gbóhùn wọn.
Òkè kọ́kọ́ sọ ẹ́ lò.
Hello sí mi. Káwọn tó wà ní live mọ́ kọ́ má lọ bú mi pé wọn ò sọ hello fún mi, mo wà live. Ẹ kọ́ gba fóònù yín.
Wá pè wọ́n lórí fóònù sí i, mò ń ṣe nǹkan lórí fóònù. Èyí náà lè sọ̀rọ̀ ọmọ yẹn fún mi.
Ọlọ́run máa pè yín sí.
Ok.
Ọlọ́run máa pè yín sí. Yeah.
Ok, wọ́n láwọn ṣe nǹkan lórí fóònù. Wọ́n máa pè mí sínsìn mí nílò tí tó bá pè mí. Mom, yeah, I know you're at work. Please, where is my key to the safe? To the bank safe. Mi ní lọ, máa jẹ́ kó pè mí kí n tó lọ. Mi náà ti pe nọ́mbà òun dà pé ó busy. Where's my key? Níbo ni key mi wà? Oh. Níbo ni key mi wà? Àbí wèrè làwọn eléyìí ni? Táwa bá ra bag, ó tún máa ń ní certificate níṣẹ́ rí. Mi ń ṣẹgbẹ́ yín sẹ́, mi ń ṣẹgbẹ́ yín, mi kì í ṣe Ṣadé Akọ́yàbọ̀, mi ń ṣẹgbẹ́ yín. Ọlọ́run, Ọlọ́run, èmi ò ní gbé, mi ní gbé, mi ní múra láyé kí wá gbé pattern jacket, blazer lórí pattern dress or pattern shirt. Mi ní wọrú ẹ̀ láyé. Dress sense mi, èmi ò ní wọrú ẹ̀ láyé. Èmi kí n wọ pattern blazer sórí pattern shirt, mi ò ní wọrú ẹ̀. Tábàárẹ̀ ẹni tó ń wọrú ẹ̀ lọ yíwà padà o. Ń ṣe dress sense tó dáa o. Ẹ rí ìṣàlára èmi rí ni, mi ò ń wọ̀ ṣànà. Ah, hello sweetheart mi, sweetheart mi, mo wà live. Ẹ bá mi kí àwọn olólùfẹ́ mi, mo ń announce wedding wa. Ẹ bá mi kí àwọn olólùfẹ́ mi.
Ẹwà òkè, ẹ̀ka sàn o.
Yeah. Ẹ dárúkọ ẹni tó ń sọ̀rọ̀. Ah, pé olólùfẹ́ mi ló ń
MC Olúọmọ ló ń sọ̀rọ̀ o.
Mo ń bọ̀ lọ́dọ̀ yín láìpẹ́. Ṣé ti jí?
Ok ma.
Ṣé ti jí?
Ẹ mọ ẹ̀ṣẹ̀ jí.
Ṣé ti jẹun? Mo ń bọ̀.
Ẹ bá ti ṣe tán, máa pè yín.
Ok, mo ń bọ̀ láìpẹ́. Jẹ́ ti gbọ́, mo ń bọ̀. Ẹ mo sọ fún yín pé máa pè mí nísìnyí. Mo fẹ́ bẹ́ẹ̀ pẹ̀lú gbogbo àléébù ara ẹ̀, wàláì mo fẹ́. Èkùrọ́ lálábàákú ẹ̀wà. Ẹni tí mo ń bí ni máa kú sí, bóyá ló máa délé. Àwọn ìyálé mi wọ́n á gbà mí lọ́wọ́ tẹsẹ̀, wọ́n á bomi sí mi lẹ́sẹ̀. Màá bí akọ àbíró, màá bí abo àbíyè. Hello.
Ẹ láǹtí nǹkan.
Hello, mo ń gbádùn yín jàre.
Ẹ nídìí gbogbo reply yẹn, gbogbo ẹ nídìí láti jẹ́ wọ́n bá tẹ̀lé ẹ̀ta gold ẹlẹ́ẹ̀tì ta.
Ó wà òkè. Ẹ nídìí gbogbo reply yẹn. Àwa mọ̀ ìfẹ́ ẹ̀ta wà lọ́wọ́ yín. So ẹ nídìí reply yẹn wàláì.
Ta ṣé yàn kan sọ bẹ́ẹ̀ ni, àǹtí mi? Ṣé yàn kan sọ bẹ́ẹ̀ ni? Ṣé yàn kan ni mo ti ta gold ni?
Ah, gbogbo nǹkan tẹ́ ẹ̀ sọ ló yé wa. Ah, ah, ọmọ Yorùbá ni wá. A nídìí ẹ tẹ̀ nídìí reply wàláì. Ẹ máa ṣe gbogbo program yín lọ ń tiyín. Tọ́lẹ̀ ẹ̀ta ẹ̀ta náà nìyẹn.
Àbí?
Ẹ̀dẹ̀ fi jẹ rẹ́sì. Kò tán. Ṣèbẹ́ ilẹ̀ lẹ́wọ́ tẹ fi rà.
Àwa kò mọ̀ pé èmi ò ń lo panda, original èmi máa ń lò.
Láyé.
Anything wo eléyìí bó ṣe kéré mọ́, ìyá Yínká ló fún mi, original ni, mi ń lo panda.
Ẹ gbójú ń bẹ, ẹ gbójú.
Ṣé láwọn gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀, mo ní gold tó jẹ́ 250 gram, ó wà lọ́wọ́ mi, 250 jù bẹ́ẹ̀ lọ.
Ẹ gbójú.
Ọlọ́run gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Ah, hey, kọ́kọ́rọ́ tí mò ń wá, kọ́kọ́rọ́ báǹkì ni mò ń wá níbi tí mo gbé sí, owó tí mò ń san lórí ẹ̀ lóṣù. Èmi Olúyinká ọmọ Adéníran. Ah, ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀ o. Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Ẹ ṣe ìyá mi. Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Èmi, ah, mo ní kó ṣe pé mo ò fi fọ́nu mi ì dẹ̀ ya, mo ní lórí ìkànnì yìí, bóyá bí ní ẹni tí mo rí o, bọ̀ mi ò wá sọ ẹlòmíì o, ẹlòmíì náà lè ní jù yẹn lọ, bọ̀ lẹ́ni tí mo rí, bóyá èèyàn kan ni mo lè sọ pé ah, mo ṣe bà fún lórí ìkànnì. Lẹ́yìn yẹn, òun èèyàn kan tí mo ṣe bà fún yẹn gan, níjọ́ tá jọ ń sọ̀rọ̀ tí mo kó àwọn ẹrù kan jáde, òun gan ni ah, àǹtí Yínká, èdè máa wọ bíi kinní kan wá sórí, ah, àǹtí Yínká, pẹ̀lú bóun tún ṣe jẹ́ ọ̀gá fún mi lórí pé à ń wọ ẹrù, bó tún ṣe jẹ́ ọ̀gá tó jẹ́ ìyáláyà ló jẹ́ fún mi, òun náà rá àwọn nǹkan tí mo kó jáde náà tún ṣe bà ní pé àǹtí Yínká, ìyáláyà lòun tún jẹ́ fún mi o, ìyáláyà ló jẹ́ fún mi. Onítọ̀hún á ti mọra ẹ̀ nígbà tóun náà rá àwọn nǹkan tí mo ní kó tó sọ lè mo ní àmọ́ lélẹ̀ yìí, kó tó sọ mo lélẹ̀, mo dẹ̀ fi ń wọ́n live. Òun gan náà sọ pé I respect you." Ẹ dẹ̀ ṣì calm bẹ́ẹ̀ yẹn lórí Facebook. Ìyáláyà, ìyáláyà, ìyá ìyá ìyáláyà lòun tún jẹ́ fèmí when it comes to ẹrù. Please, ẹ jẹ́ máa fi sí ìṣàlọ́, mo ń lọ múra ọ̀dọ̀ MC, á dẹ̀ máa ríra later, a máa sọ picture lùyìn. Mo fẹ́ bẹ́ẹ̀, gbogbo àlébù ara ẹ̀, tí gbogbo àlébù ara ẹ̀ ni mo fẹ́. Èmi ni mo ní ara mi náà, nǹkan tó bá wù mí ni mo lè fún yín. Páńlá mi ni, ibi tó bá wù mí lè fi kan yàn lọ. Ó dàbọ̀.